الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Jáàbọ̀ pé àdìgbé àyà.
الحمد لله رب العالمين.
Ọlọ́run ọba tí ọlọ́pẹ́ tó lẹ́yìn ọba náà la dúpẹ́ fún.
آمين.
Kò ṣe wá ní ẹrú tí ó máa dúpẹ́ kó má ṣe wọlé wá láìmoore.
آمين.
Gbogbo tá a bá ń dúpẹ́ orí síwájú Ọlọ́run, Ọlọ́run máa ṣàlékún orí ẹnì kọ̀ọ̀kan wa.
آمين.
Àtọ̀rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Kí ló bá wa ara dé Ànábì bá wọn sàbí ẹ̀. Adápadà sí orí rẹ̀, Ọlọ́run ṣe ní ohun tí a jẹ lérè.
آمين.
Níhìn ayé, ní kọ̀kọ̀ sàárè àti ní gbangba kìyàmù. Àtọ̀rọ̀ fún gbogbo àwọn ẹni tí wọ́n ṣiṣẹ́ ẹ̀sìn, gbogbo àwọn àfáàfáà, àwọn ìmáàmù ìmáàmù, gbogbo àwọn tí wọ́n gbìyànjú, gbogbo àwọn olówó ọlọ́lá tí wọ́n ran ẹ̀sìn ìsìláàmù lọ́wọ́ tí wọ́n ti bọ́ sí alkìyàmù. Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, bá yọ́nú sábọ̀ wọn. Gbogbo àwọn ìmáàmù, àwọn àfáà tí wọ́n ti lọ, gbogbo àwọn tó fi mọ́ ṣayé láǹfààní, Ọlọ́run bá pa wọ́n pọ̀ kẹ́.
آمين.
Gbogbo àwọn tí wọ́n lòdì sí Ọlọ́run títí tán dé bá wọn lọ́nà, Ọlọ́run má ṣe bá wa kẹ́ wọn.
آمين.
Ọlọ́run bá wa gẹ̀ wọ́n, bá wa yọ́nú sí àbọ̀ wọn, ṣe wọ́n lérú tó òpè lọ́kẹ́, ṣe wọ́n lérú tó òpè lọ́jẹ́ríyà. Bàbá wa ìmáàmù Jadiluddin Namala, Ọlọ́run bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n.
آمين.
Bàbá wa dídí gbájá kìyàmọ́ ọ̀dà fún wọn. Bàbá wa dídí yẹn, Ọlọ́run má ṣe bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n. Bàbá wa kọ́mọ̀nkéwú, Ọlọ́run fún wọn ní karama kìyàmà. Àwọn wa jẹjáre àjà Fatima, Ọlọ́run má ṣe bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n. Bàbá wa Alhaji Mustapha Gbọ́dàmọ́sí Ayọ̀bọ̀, Ọlọ́run bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n. Àfáwà Qamaruddin Hussein, Ọlọ́run yọ́nú sí àbọ̀ wọn. Àfáwà Sọfiyullah Hamza, Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọ́n. Àfáwà Mufaddal Atik, Ọlọ́run yọ́nú sí àbọ̀ wọn. Àfáwà Abdul Jalil Thabit, Ọlọ́run má ṣe bá kẹ́ wọn gẹ̀ wọ́n. Gbogbo àwọn tí wọ́n bí wa ní baba níyà tí wọ́n ti bọ́ sí alkiyama, Ọlọ́run má ṣe bá pa ń pọ̀ kẹ́.
آمين.
Ṣe wọ́n lẹ́rú tó pè lọ́kẹ́, wọ́n ṣe wọ́n lẹ́rú tí ó pè lọ́jẹ́ níyà. Wala ti la ilaha illallah. Kárí gbogbo òkú mùsùlùmí ayé jẹ́ kìyàmọ̀ ọ̀dà fún ọjà yìí wọn. Wala la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Lẹ́yìn náà àtúrọ̀ fún bàbá wa ìmáàmù àgbà Samahatu Sheikh al-Imam Huzaifa Hamza.
أطال الله بقاءه وأحاطه الله بحرصه وسلمنا الله جميعا من كيد الماكرين.
Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ kó gbà bẹ́ẹ̀, àìtó tó wọ́n sí máa ṣọ́ wọn lọ́dọ̀ ẹni tí ń fẹ́ wọn, máa padà ṣọ́ wọn lọ́dọ̀ ẹni tí ò fẹ́ wọn. Èyí tó ti dá méjì ó di ìbàjẹ́, èyí tó kù díẹ̀ káàtó Ọlọ́run bá fi ṣètò nínú ìgbà wọn jẹ́ wọn dúró sí, jẹ́ kí àgbàlagbà orí sí wàhálà wọn lè tó àkàlẹ́jẹ́ Ọlọ́run mọ́dún ọ̀rẹ́ jálùbáríkà wọn pẹ̀lú tiwọn náà lọ́wọ́ láìpẹ́ méjì Ọlọ́run. Àtúrọ̀ fún àwọn dọ́kítọ̀rọ̀ wa Alhaji Abdulrahim Shitu Sani, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́.
Àmín.
Má fa wọn léèmà, má dáradára wọn bá làákẹ́ iná jẹ́, lé wọn kún lálàáfíà, kó lé wọn kún ní okun ara. Ọlá ìkí méje Ọlọ́run kó wá mú ládàá bá bàbá àti gbogbo àwọn ìyá tí wọ́n ti lọ. Ọlọ́run bá wa kí wọn, yóò bá wa gẹ̀rẹ́ yọ́nú sí ààbọ̀ wọn. Àwa tọrọ fún gbogbo àwọn àfáà tí wọ́n jíṣẹ́ Ọlọ́run láàyè àti gbogbo àwọn tí wọ́n jíṣẹ́ Ọlọ́run kárí ayé. Ọlọ́run máa tì wọ́n lẹ́yìn, máa ràn wọ́n lọ́wọ́, máa bọ̀ wọ́n láṣìírí kọ̀kọ̀ àti ti gbangba. Ọlá àti la ilaha illallah. Àwa tọrọ fún àwọn ọmọ bàbá wa Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe, kọ́lọ́njẹ́ kìámọ̀ ọ̀dà fún bàbá tí wọ́n ń ṣe sábà bí ìmọ̀ gbọ́rọ̀ Ọlọ́run nínú àsìkò yìí.
Àmín.
Ọlọ́run ń táwọn náà fi ń béèrè lọ́dọ̀ rẹ, Ọlọ́run mọ́ṣá fi lé wọn lọ́wọ́.
Àmín.
Jẹ́ kí wọ́n ṣe pé kán láṣẹ jìnnà ní díẹ̀.
Àmín.
Ọlọ́run bá wa bọ̀ wọ́n láṣìírí, mọ́tò náà sí rí wọn.
Àmín.
Alọ́ àtàbọ̀ wọn, Ọlọ́run jẹ́ ó máa dáa, kó sì máa dán, kó máa dùn. Ọba tó fi àwọn fi sọ bàbá àti ìyá lórúkọ rí, àwọn náà ti dé ní tó bímọ, àwọn ọmọ fi sọ àwọn náà lórúkọ rí, fún wọn ga kó fún wọn níyì, mọ́ fọmọ tẹ́ wọn, mọ́ fọmọ tí wọn. Ẹnì kọ̀ọ̀kan àwa náà fọmọ gbé wa ga, mọ́ fọmọ tẹ́ wa, mọ́ fọmọ tí wọn. Ọlá àti la ilaha illallah, ọlá ìkí méjì Ọlọ́run, ọlá la hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Àwa náà a ní tẹnugbó lọ bí ọ.
Àmín.
A ní tójú ayé mọ́lẹ̀.
Àmín.
Ègún ayé ò ní gún wa, tẹ̀tí ayé ò ní jẹ wá, odò ayé ò ní gbé wa lọ. Ẹni tí ẹ ti bàjẹ́ tí ń wé èèyàn kúnra ò ní kúnná mọ́ tiwa.
Àmín.
Ẹni tí ẹ ti jábọ́ kò ní lọ́wọ́ gán tiwa. Àwọ̀yé fáàmù òdodo Ọlọ́run yóò dé fáwa náà. Ìmọ̀ àmàlò léyìí tí ń wúlò fara ilé, tí ń wúlò fara àdúgbò, tí ń gbé Ìsìláàmù ga, Ọlọ́run yóò dé fáwa náà. Kọ́ wa máa ṣe láàárọ̀, lọ́sàn-án àti lójú alẹ́. Ọlọ́run mọ́jà àjọra lójú ọlá ìpín méjì Ọlọ́run. Ọlọ́run bẹ lẹ́yìn asúnsúnjẹ.
Asúnsúnjẹ.
Aláwòrán bí ń bẹ lẹ́yìn àmúgarísùn.
Amúgarísùn.
Ọlọ́run bẹ lẹ́yìn asúnsúnjẹ.
Ọlọ́run bẹ lẹ́yìn asúnsúnjẹ. Ọlọ́run bẹ lẹ́yìn asúnsúnjẹ. Allahu Rabbi ń bẹ lẹ́yìn amúgarísùn. Ọlọ́run bẹ lẹ́yìn asúnsúnjẹ.
Ọlọ́run bẹ lẹ́yìn aṣeré.
Lẹ́yìn asúnsúnjẹ.
Ọlọ́run bẹ lẹ́yìn aṣeré.
Lẹ́yìn asúnsúnjẹ.
Aláwòrán bí ń bẹ lẹ́yìn oníwà tuntun.
Oníwà tuntun.
Ọlọ́run bẹ lẹ́yìn aṣeré.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí. Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí. Allahu Rabbi bẹ lẹ́yìn oníwà tútù. Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
Akí Ọlọ́run.
Allah.
Ọba tó yọ̀ǹda ìkùláyé wa di àsìkò yìí.
Alhamdulillah.
Ọba náà la dúpẹ́ fún. Bá a bá kù má já kù lásán, já kù tẹ̀sìn, kákù tàlàáfíà, kákù ti ìyọ́nú Ọlọ́run àti bíbà sí lọ́dọ̀dọ̀ tiwọ́ Ọlọ́run. Ọlọ́run ṣàṣe bẹ́ẹ̀ kọ́gbà bẹ́ẹ̀. Èyí tí yọ́ máa wá jẹ́rọ̀ alásìkò ọ̀wọ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ nípa Gazwatu Uhudin, asibabun wa ahadathun wa durusun. Ọ̀rọ̀ nípa ogun Uhud tí Ànábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún ní lọ́jà, àwọn okùnfà ogun náà, lẹ́yìn náà àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lógun náà àti àwọn ẹ̀kọ́ tá a fẹ́ mú mbẹ̀, torí pé gbogbo ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo, gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí tí ń ṣẹ̀sìn, tó sì jẹ́ kí tọ́jú ẹni tó já sí pé làákàyè ẹ̀ ó tẹ̀wọ̀n, gbogbo ọjọ́ tó bá ti jí sáyé, ó gbọ́dọ̀ máa lékúnú ẹ̀kọ́, ó gbọ́dọ̀ máa lékúnú mímọ̀. Ló fi já sí pé Abdulatayi nífa fi kulli shay'in lahu ayatun Tadullu ala annahu al-wahidun.
Ayatun. Wahidun.
Izal mar'u qalat lahu fikratun fafi kulli shay'in lahu ibratun.
Fafi kulli shay'in lahu ibratun.
ففي كل شيء له عبرة.
Ìsánímárìwù ká láti lẹ̀wù fíkìrà tún bọ́mọ èdè nìyàn tó bá di pé ká láti lẹ̀wù fíkìrà tún ìrònú ẹ̀ ìṣe làákàyè ẹ̀ ká láti tó bá tẹ̀yìn wọn dáadáa.
إذا المرء
Bọ́ bá tẹ̀ wọ́n dáadáa bá fi kú lè ṣe lẹ̀wù ìbúra tún látara gbogbo ohun tí ń bá rí yóò máa kẹ́kọ̀ọ́.
شيء له
Yóò máa kẹ́kọ̀ọ́, yóò máa gbà wá sí mbẹ́. Àwọn kí ló ṣe okùnfà ogun táwí tá nẹ́bí wa Muhammad lọ́jà?
الله أكبر. صلى الله عليه وسلم.
Òun ni pé ń gba àwọn jagun ogun Badr tó ṣẹlẹ̀ nínú Ramadan, àwọn olùṣẹbọ níjọ́ náà.
إن هزم المشركون يوم بدر.
Waraja'u khaibina ba'da an qatala al-muslimuna
أشرافهم.
Èyí tó já sí pé àwọn olùṣẹbọ ọjọ́ náà àtàwọn Kùrẹ́ṣí nílùú Mẹ́kà, ilẹ̀ jẹ wọ́n ń jọ́ náà, ogun jẹ wọ́n mọ́jà.
ورجعوا خائبين.
Àwọn mùsùlùmí wọ́n fi ìyà Ọlọ́run pẹ̀lú àwọn mùsùlùmí tí wọ́n jẹjà lérí wọn, wọ́n wá kó ológun yìí lẹ́ni tó mẹ́fù.
الله.
Wọ́n kó ológun yìí lófìfo lẹ́yìn ìgbà táwọn mùsùlùmí ti pa àwọn ojúlówó àárín wọn, àwọn èèyàn ọ̀tọ̀kùn àárín wọn, àwọn ọlọ́lá àárín wọn, àwọn akọgun àárín wọn, àwọn èèyàn pàtàkì nínú wọn lọ́lọ́run ní kí ọwọ́ àwọn mùsùlùmí ó bà lójú ogun yìí.
وأسروا منهم الكثير.
Wọ́n sì tún wá kó ọ̀pọ̀lọpọ̀ àárín wọn, àwọn mùsùlùmí kó ọ̀pọ̀lọpọ̀ láàrin wọn, wọ́n kó wọn lẹ́rú.
وشعرت قريش بالخيبة والفشل فأرادت الأخذ بثأر قتلاها.
Àwọn Kùrẹ́ṣí níjọ́ náà, àwọn náà wá rí wọ́n kẹ́fìn wípé ogun táwọn lọ yìí, àwọn pàdánù bọ̀bẹ̀ ni.
الله
Àwọn sì kùnà nínú ogun yìí. Kí ni wọ́n wá fẹ́? Wọ́n wá fẹ́ láti gba ẹ̀san lára àwọn mùsùlùmí, wọ́n fẹ́ láti gbẹ̀san lára òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad nípa gbogbo àwọn ẹni wọn tí wọ́n pa lójú ogun yìí.
الله أكبر.
Jàmá fàmọ́sá fáwọn láti Kùrẹ́ṣù, kí làwọn Kùrẹ́ṣí wá ṣe? Àwọn ọ̀ṣẹ́bọ ọjọ́ náà, àrà wo ni wọ́n dá? Ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Nú àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé ni pé wọ́n palẹ̀ mọ́ àwọn ọmọ ogun, àwọn jagunjagun tí ń lọ bí 3,000. Wọ́n palẹ̀ mọ́ ẹ̀, wọ́n pèsè ẹ̀. Ẹ̀rí wọ́n wá kóra wọn bẹ́ẹ̀ títí wọ́n sọ̀kalẹ̀ síbi àpáta Uhud. Àmọ́ kó tó wá dìbí pé àwọn òde, Ànábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún.
علم الرسول بنية قريش.
Ànábì wa Muhammad ó ti nímọ̀ nípa èròǹgbà àwọn Kùrẹ́ṣí.
وكان عمه العباس قد أرسل إليه كتابا من مكة يخبره باستعدادات قريش.
Ẹ̀gbọ́n bàbá rẹ̀ Abbas, òun ló kọ ìwé ránṣẹ́ sí Ànábì wa Muhammad láti ìlú Mẹ́kà, lẹ́ni tí fi ń fún Ànábì wa Muhammad nírò nípa ìpalẹ̀mọ́ àwọn Kùrẹ́ṣí nípa ọ̀rọ̀ ogun yìí.
صلى الله عليه وسلم الله أكبر.
Ńgbà tọ́rọ̀ wá rí bẹ́ẹ̀, Ànábì wa kójọ, Ànábì kójọ tíkẹ́ àtọ́là ń bẹ fún pọ̀lú àwọn tí wọ́n ṣe ìjírá kó nílùú Mẹ́kà wá sínú Màdínà. Ànábì kójọ pọ̀lú àwọn ará Mẹ́kà àtàwọn Ansar láti lè gbà wọ́n mọ̀ràn, láti lè ṣàṣàrò nípa ọ̀rọ̀ ogun yìí. Nínú àwọn àṣàrò tí Ọlọ́run ní kí wọ́n ṣe, ọwọ́ àánú ọ̀rọ̀ tá Ànábì wa Muhammad gbé kalẹ̀ wípé ẹ̀yin mùsùlùmí, ń tá ṣe ni wípé Ànábì ńlá lẹ̀ fún ẹ pé ẹ̀yin mùsùlùmí, ǹjẹ́ àìníjà jókòó nílùú Mẹdínà, táwọn kèfèrí bá wá wọlé wá bá wa, kábíyèsí gbógun tì wọ́n. Àwọn apá kan wọ́n fọwọ́ sí ihun tá Ànábì wa Muhammad sọ ni.
ورأى البعض الآخر أن يخرجوا للقاء الكفار.
Àwọn apá míì àwọn rí i pé Àwọn rí i pé ọ̀gá wa òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad, Èyí tí ó bá dáa jù ní pé káwọn mùsùlùmí ká jáde ká lọ pàdé àwọn tí wọ́n jẹ́ kèfèrí ẹ̀rìn yìí.
وتغلب أصحاب هذا الرأي.
Wọ́n gbé sọ́tún, wọ́n gbé sósì. Ó wá di bíi pé ìrònú àti àbá àti làákàyè táwọn ẹni tí wọ́n yára làákàyè pé wà nẹ́bì ẹja jáde ká lọ pàdé àwọn kèfèrí nì, eléyìí ni àwọn jàmáà rẹ ni wọ́n lékè, àwọn ni wọ́n pọ̀ jù.
أمر الرسول صلى الله عليه وسلم
Tọ́. Ìgbà tí wọ́n rí pé àwọn jàmáà ni àwọn tó fọwọ́ sí pé káwọn jáde lọ́pọ̀ jù, kí lànàbì ṣe? Ànábì pa àwọn mùsùlùmí láṣẹ nípa wípé kí wọ́n gbáradì.
بالاستعداد للخروج.
Nípa wípé kí wọ́n gbáradì láti jáde lọ sí ojú ogun láti lọ jagun.
وخطب
Ànábì wá bá wọn sọ̀rọ̀.
يحثهم على الجهاد.
Ànábì ń bá wọn sọ̀rọ̀, ń ṣe wọ́n lákin, ó ń ṣe wọ́n lójú kòkòrò ní ìsíbi ìjagun sójú ọ̀nà Ọlọ́run.
ويقول
Ń sì wá ń sọ gbólóhùn yìí fún wọn.
النصر لكم ما صبرتم.
Ó ní an-nasru lakum ma sabartum, an-nasru lakum ma sabartum. Àtìlẹ́yìn Ọlọ́run, àránṣẹ́ Ọlọ́run, ìlékè látọ̀dọ̀ Ọlọ́run yóò máa jẹ́ tiyín ma sabartum, bẹ́ẹ̀ bá ti ṣe sùúrù, bẹ́ẹ̀ bá fi sùúrù kún ọ̀ràn yín. Ojú ogun là ń lọ yìí, bá a ti já sí pé ojú ogun là ń lọ tó, a tún nídìí sùúrù, a nídìí ìfarabalẹ̀, a nídìí ìrẹ̀rálẹ̀. Anásùrù, àránṣẹ́ Ọlọ́run yóò máa jẹ́ tiyín, yóò máa bẹ fún yín ma sabartum, bẹ́ẹ̀ bá ti lè ní sùúrù.
النصر لكم ما
Jàmáà, ọ̀rọ̀ wá di bíi pé wọ́n palẹ̀ mọ́ ogun. Kí ló wá fẹ́ ṣẹlẹ̀? Àhàdáàtún, àwọn ìṣẹ̀lẹ̀ ogun ló fẹ́ kàn báyìí.
وقبل أن يلتقي الجيشان.
Ṣáájú káwọn ogun, àwọn ọmọ ogun méjèèjì kí wọ́n tó pàdé, èyí ni àwọn mùsùlùmí láti ìlú Madina, kí wọ́n tó máa pàdé àwọn kèfèrí tí wọ́n kò nílùú Mọ́kà wá jà wọ́n lógun nílùú Madina.
انسحب عبد الله بن أبي بحلفائه اليهود وعادوا إلى المدينة.
Kẹrí Abdullahi ọmọ Ubay, òun kó tó di pé wọ́n pàdé, òun àtàwọn ìjọ jàmá rẹ̀, wọ́n yọra wọn kò láàrin àwọn ìjọ. Ó sì lóun wà pẹ̀lú ànábì, ó lóun bá ànábì ṣe. Jàmá, ẹni tó bá súnmọ́ ẹ náà lè èèyàn èèyàn tí ń wa kòtò sí ọ lábẹ́.
الله الله.
Ẹni tó fẹ́ sún ẹ náà ni ẹni tó fẹ́ máa ṣe ọ. Ẹni tó fẹ́ súnmọ́ ẹ náà ni ó fẹ́ máa gbé mu tọ́ bó ti jẹ́ àbí bó ti rí àbí bó ti mọ́, òun náà ló fẹ́ máa lọ gbé sọ fún wọn ta. Ní Yorùbá fi sọ pé bí kúlẹ̀ ọba pa ní tòde òní ní pa. Òun ló yọ pọ̀lú àwọn jàmá rẹ̀ kọ́ láàrin àwọn ìjọ.
بحلفائه اليهود.
Wà á dùn ilẹ̀ Madina, á wá padà sínú Madina. Wọ́n padà sínú Madina, wọn ò fẹ́ tẹ̀lé Ànábì wa Muhammad lọ sógun.
وفي ميدان القتال
Tọ́ ìgbà tó wá di pé adé agbami eré pápá ojú ogun.
أصبح الجيشان متقابلين.
Ó wá di wípé àwọn ọmọ ogun méjèèjì, àwọn mùsùlùmí àtàwọn kèfèrí, wọ́n ríra wọn lérí pápá ogun tọ́já sí pé wọ́n dájú kọra wọn.
جيش المسلمين عدده حوالي 1000 مقاتل.
Yàmá gbogbo àwọn mùsùlùmí ìjọ náà wọn ò ju nǹkan 1,000 lọ.
وجيش الكفار عدده حوالي 3000 مقاتل.
Àwọn tí wọ́n jẹ́ kèfèrí ńjọ́ náà, àwọn ń lọ síbi nǹkan 3,000 tí ń jẹ́ ìlọ́po àwọn mùsùlùmí lọ́nà mẹ́ta.
وعلى رأسهم أبو سفيان.
Abu Sufyan náà ló darí wọn àti Khalid ọmọ Walid ló darí wọn.
وخالد بن الوليد. وعدد من نساء قريش منهم هند بنت
Àti àwọn nǹkan mélòó kan nínú àwọn obìnrin Kùrẹ́ṣí. Kí làwọn wá ṣe? Wọ́n wá kọrin ìdárayá fáwọn àwọn kèfèrí, àwọn ọkọ wọn tí wọ́n wọ́ sójú ogun, láti mú wọn dárayá pé táwọn ọkọ tàwọn bá ti ń gbọ́ orin táwọn ń mú wọn, táwọn ń kọrin fún wọn ni ara wọn dá ṣáṣá láti dájú kogun.
الله.
Àwọn náà tún jáde wá.
وضع النبي عليه الصلاة والسلام 50 فارسا من
Jàmá, ẹ wá wo Ànábì wa Muhammad. Báwo lànábì ti wá ṣe? Ànábì mú 50 àwọn akọgun, àwọn ọ̀tàfà tí wọ́n mọ fàáyìn dáadáa.
الله.
Ànábì ṣa 50, ó kó wọn sí Òkè Jábálò Rumat, àpáta àwọn ọ̀tàfà.
وطلب منهم حماية المسلمين المحاربين.
Ànábì wa tọrọ lọ́dọ̀ wọn pé ẹ̀yin 50 tí mo fi sókè yìí, ẹ máa dáàbò bo àwọn mùsùlùmí, ẹ sí fún nǹkan kan bẹ̀ tí ó kọjá yìí pé ẹ ṣe ìdáàbòbò, ẹ mójútó ààbò àwọn mùsùlùmí tí wọ́n wà ń sàlẹ̀ tí wọ́n ń dojúkọ àwọn kèfèrí.
وأمرهم أن يثبتوا في مكانهم ولا يتركونه سواء انتصر المسلمون أم لم ينتصروا.
Ànábì wá pa àwọn láṣẹ pé kí wọ́n dúró láàárín wọn láàyè wọn, kí wọ́n dúró láàyè wọn déédéé ni. Àjẹrí ogun àbá àjẹrí ogun, wọn ò gbọ́dọ̀ sọ̀kalẹ̀ kó ń bẹ̀. Ànábì bá wọn sọ̀rọ̀ pé gbogbo ẹ̀yin 50 tí mo kó sókè yìí, bẹ́ẹ̀ bá ń ṣojú yín pé àti borí ogun, ẹ gbọ́dọ̀ fàyín náà lẹ̀. Kọ́dà kó tó wájá sí pé ìdàkejì ló ṣẹlẹ̀, ẹ tún gbọ́dọ̀ sọ̀kalẹ̀ kó láàyè náà. Ànábì sọ bẹ́ẹ̀ fáwọn 50 yìí.
بدأت المعركة بالمبارزة.
Jọ̀mọ́, ó wá di wípé ogun wa bẹ̀rẹ̀ pẹ̀lú ìṣàfihàn pé tó ogun ní. Tó yá sí pé àwọn tí wọ́n jẹ́ kèfèrí, àwọn olùṣẹbọ, wọ́n ń kọlu àwọn mùsùlùmí bí ìra mẹ́ta.
وكان
Gbogbo àsìkò tí wọ́n wá sì ń kọlù wọ́n, bẹ́ẹ̀ làwọn mùsùlùmí ń dá wọn padà pẹ̀lú ọfà títa.
الله أكبر.
Wọ́n ń ta wọn lọ́fà. Ẹ̀rí báyìí, ńgbà wá yá àwọn ogun, àwọn kèfèrí àtàwọn mùsùlùmí, qabalahumul muslimuna bin-nibali fi kulli maratin. Ọwọ́ àdì pé wá fi ẹ̀sìn náà ní kìtàlì rọ̀ àti nisa'u Qurayshi yadribna ad-dufuf.
دفاع
Ọwọ́ àdì pé ńgbà tógun bẹ̀rẹ̀, àwọn obìnrin Kùrẹ́ṣì, àwọn ni wọ́n wá lu àwọn mẹ̀mẹ́, wọ́n ń lù ú láti máa fi ṣe ìdárayá fáwọn kèfèrí jìnnà.
وينشدن الأشعار
Wọ́n sì ń kọrin àwọn orin ọ̀tẹ̀ láti lè mérí wọn wú, láti lè mú ara wọn yá.
حتى يهمسن الربع على القتال.
Ogun bẹ̀rẹ̀ nìní jàmá àfàsìkò yìí bí Ọlọ́run, Ọlọ́run má jẹ́ àwọn ogun nù wà, má jẹ́ àmọ́ tẹ̀, má jẹ́ àmọ́ wàhálà.
آمين.
Ogun ló wá bẹ̀rẹ̀ yìí, ogun yìí wá le, ogun náà le dépò pé bàdà àtìlẹ̀ hazimatu tẹ́nzìlú bil mushrikina.
آمين. الله أكبر. وتراجعوا وبكت النساء.
Jàmá, ogun yìí bẹ̀rẹ̀ tó yá sí pé ìjẹjà ìlékè wá sọ̀kalẹ̀ lérí àwọn tani, lérí àwọn kèfèrí yàn. Àwọn mùsùlùmí ń fara ni wọ́n. Ìgbà táwọn mùsùlùmí ń fara ni wọ́n, kí ló kàn? Ìgbà tá a bá ti ń rí i pé ogun ń kóni lọ, wọ́n padà. Pípadà wọn, àwọn obìnrin wọn, wọ́n bú sẹ́kún, wọ́n bú sẹ́kún. Àwọn mùsùlùmí wá fojú rí i pé àwọn èèyàn yìí wọ́n ń sá lójú ogun, ẹ̀rí wọ́n sì ń sá kò ní eré ilẹ̀ ibi tí wọ́n ti ń jagun.
واطمأنوا.
Ẹ̀rí ibẹ̀ làwọn mùsùlùmí wá fira wọn lọ́kàn balẹ̀.
فراحوا يجمعون الغنائم.
Wọn àwa ṣe méjì lásìkò òní mọ́ ńgbà tán nípa wọn kèfèrí ń sá lójú ogun náà, wọ́n bá bẹ̀rẹ̀ sí sáré ni wọ́n ń kó àwọn nǹkan, kó àwọn ogun, àwọn nǹkan tó jẹ́ àwọn nǹkan ogun tí àwọn kèfèrí kó wá, wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣáájú ni wọ́n ń kó jọ.
والمتاع الذي تركه المشركون. رأى الرماة الخمسون الذين وضعهم الرسول فوق الجبال الهزيمة.
Jàmáà, ìgbà táwọn tí wọ́n wà ńlẹ̀ tí wọ́n ń sá eré àti máa kó àwọn ohun tí ń jẹ́ ìkógun ni, àwọn 50 tí Ànábì wa Muhammad sọ àsọlẹ̀ fún wípé wọn ò gbọ́dọ̀ sọ̀kalẹ̀ kó lókè ibi tí ànábì fi wọ́n sí kí wọ́n máa dáàbò bo àwọn mùsùlùmí.
الله أكبر. صلى الله عليه وسلم. الله
Kí làwọn náà ṣe? Àwọn náà wọ́n bẹ̀rẹ̀ sí í sọ̀kalẹ̀, wọ́n fàyè náà lẹ̀, wọn ò tẹ̀lé ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad sọ mọ́. Òun lọ́lọ́run fi sọ fún wa nínú Kùránì pé laqad sadaqallah wa'dahu, pàápàá Ọlọ́run ọmọ àdéhùn ẹ̀ṣẹ̀.
لقد صدق الله وعده إذ تحسونهم بإذنه.
Ọlọ́run ní pàápàá Ọlọ́run ọmọdéhùn ẹ̀ṣẹ̀ ìsì tẹ̀kùsùnẹ̀hù, nígbà tó ṣe pé tẹ̀kùsùnẹ̀hù, ẹ̀yin náà ń kẹ́fín ẹ̀ pé Ọlọ́run lòun ó tì àwọn lẹ́yìn, Ọlọ́run lòun ọ̀rọ̀ àwọn ṣe.
إذ تحسونهم بإذنه.
Ẹ fojú yín rí, ẹ rí fúnra yín. Ìsì tẹ̀kùsùnẹ̀hù,
إذ تحسونهم بإذنه حتى إذا فشلتم.
ẹ̀yin náà ẹ̀ ń fojú yín rí, ẹ̀kẹ́ nínú ara yín bí ìsìn pẹ̀lú àṣẹ ọba náà pé ọba náà ràn yín lọ́wọ́, ó sì ń ṣe àtìlẹ́yìn fún yín.
حتى إذا فشلتم
Pátá bẹ́ẹ̀ ní bẹ̀ lọ títí fásilítùm lẹ́bàkùnà.
وتنازعتم في الأمر
Tànázàtùn ẹ wá sá o, àròǹgbòhùn fàǹfà ń dé fún yín nípa àṣẹ tá nábì pa yín.
وعصيتم من بعد ما أراكم ما تحبون.
Wà á sọ ìtún, ẹ wá kọ Kẹ̀yìn sí àṣẹ Ànábì wa Muhammad tó sọ fún yín pé ẹ má sọ̀kalẹ̀ kó lókè ibi tó ń fi yín sí, ẹ sọ̀kalẹ̀ kó mbẹ́. Jàmá, nígbà tí wọ́n sọ̀kalẹ̀ kó mbẹ́, kí ló ṣẹlẹ̀?
Allahu akbar.
Àwọn sọ̀kalẹ̀ lágbo náà, Khalid ọmọ Walid àtàwọn apá kan àwọn mùsùlùmí, àwọn kèfèrí, Wọ́n rí wípé-
Wajada makana rumati khaliyan.
Wọ́n rí i pé òkè ibi tá Ànábì fi àwọn èèyàn yìí sí, òkè náà dá, kò sẹ́nìkan bẹ́ẹ̀, wọ́n ti sọ̀kalẹ̀.
Faltaffa bi ba'di rijalihi.
Lọ́ba di pé àbá Khalid, arákùnrin yìí pọ̀lá àwọn jàmá rẹ̀ ni wọ́n bá ṣí ṣíṣí tí wọ́n ṣí àtàwọn jàmá wọn, wọ́n bá lọ sáàyè yìí ni wọ́n wá rọgí ká àwọn mùsùlùmí, wọ́n gbẹ̀yìn yọ sí wọn.
Wàhátù Wàhásọrúhàm.
Ẹ̀rí, wọ́n rọgí ká àwọn, ọwọ́ wọn wá ká wọn.
Yuqatiluna min jadid.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí wá jà wọ́n lógun ní tuntun nísìn táwọn ti mọ̀ wípé àwọn kèfèrí ti sá kó lójú ogun.
وكانت هذه المعركة مفاجأة.
Ó wá jẹ́ pé kinní ní bá wọn lójijì, ogun ìtọ́ bẹ̀rẹ̀ yìí ó bá wọn lójijì.
فبدأ الاضطراب والهلع.
Jàmá, ìnira wá jáde sí kí àwọn mùsùlùmí.
وتفرقت بعض
Gbogbo àwọn tí wọ́n kójọ, gbogbo àwọn tí wọ́n jọ kójọ, tí wọ́n wà lọ́kàn oṣù tẹ́lẹ̀, wọ́n wá pín yẹlẹyẹlẹ, ẹnìkan ò lè rójú tó ara mọ́ torí nǹkan náà bá wọn lójijì láyé rò tẹ́lẹ̀.
وفي هذه الأثناء
Lásìkò nìna
أشاع أحد الكفار أن الرسول
àròsọ ọ̀rọ̀, àgbàsọ ọ̀rọ̀ ọba bẹ̀rẹ̀ sí kalẹ̀ látẹnu ọ̀kan nínú àwọn kèfèrí tí ń pariwo yìí pé Ipe kọ̀dìkútìlà Muhammadu, wọ́n ti ṣànábì lọ́ṣẹ́, òun bẹ̀rẹ̀ sí máa kígbe.
قد قتل. فأضعفت هذه الشائعة.
Gbólóhùn ní tó sọ lójú ogun táwọn mùsùlùmí ò sí ríra wọn ti tẹ́lẹ̀ lójú ogun yìí, wọ́n gbọ́n pé ha, wọ́n ti ṣànábì lọ́ṣẹ́ o, wọ́n ti pa Muhammadu, wọ́n ti pa
فأضعفت هذه الشائعة روح القتال.
Gbólóhùn ni ó kó ìrẹ̀wẹ̀sì bá wọn, ilé kókó wọn, agbára wọn lójú ogun ọ̀rẹ́ ẹ̀ lẹ̀, torí wọ́n gbọ́ pé anábì kú.
شدتهم.
Anábì, wọ́n ti ṣànábì lọ́ṣẹ́ lójú ogun yìí. Ẹ̀rí, torí wọ́n tún sọ pé lóhùn yìí pé àwọn àfáà jáàmù àwọn sọ pé irji'u ila dinikum wa ikhwanikum wa in kana nabiyyan lamma qutil. Tí ọwọ́ ẹ padà sínú ẹ̀sìn tẹ̀ ń sìn tẹ́lẹ̀, ẹ padà sí ọ̀dọ̀ àwọn ìyá yín, ẹ lọ darapọ̀ mọ́ wọn. Bàbá jáde bí Ọlọ́run ò ní ṣe é lọ́sẹ̀. Wọ́n ń sọ̀rọ̀ ìdánilágara, wọ́n ń sọ̀rọ̀ ìkónikó lójú ọ̀nà Ọlọ́run. Ọwọ́ á jẹ́ kí gbogbo àwọn mùsùlùmí ńgbà nǹkan ní bá wọn lójijì láyèrò tẹ́lẹ̀, tá sì ti mọ̀ pé àwọn kèfèrí ti sá lójú ogun, àwọn náà ọwọ́ á rẹ̀ wọ́n sí. Báwo láti wá ṣe? Wọn wá mọ báwo láti ṣe. Àwọn tí wọ́n wá já àwọn kèfèrí, wọ́n wá dá wọn lára, wọ́n dààmú wọn, tó sì já sí pé gbogbo nǹkan tá a wí, Ọlọ́run wá ń sọ fún Ànábì wa Muhammad lẹ́ni tí fi ń fi wọ́n ní ọkàn balẹ̀. Ọlọ́run ní wa ànábì wí fún wọn, wa ma Muhammadun illa rasulun.
قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين.
Ọlọ́run ní Muhammad tẹ́ ń wò ní òjíṣẹ́ Ọlọ́run ni. Ọlọ́run ṣe wá lẹ́ni tí ó bá Ànábì wa Muhammad wọlé ọlá.
Àmín.
Subhanallahi wa bihamdihi.
سبحان الله العظيم.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Kábà nàbí wa Muhammad wọlé ọlá, kábà wọlé ọlá.
آمين.
Ọlá ìké méjì ọba náà. Nígbà wọn wá ń pariwo pa ànábì ti kú o, wọ́n ti ṣànábì lọ́ṣẹ́ o. Kẹwàá ànábì wa Muhammad, ànábì wa gun orí òkè ibi tó fi àwọn èèyàn 50 yìí sí.
الله.
Ànábì wa dúró, tó já sí pé wọ́n wá rọ̀gì ká ànábì.
الله.
Ẹ̀rí àwọn sàábé bíi Ubayy ọmọ Talha, ẹ̀rí afa Saad, ọmọ Abu Waqas, wọ́n wà pẹ̀lú ànábì, àti Umar, wọ́n wà pẹ̀lú ànábì tí wọ́n wá ń ja àwọn kèfèrí ní lógun.
يدافعون عن
Wọ́n ń ja àwọn kèfèrí náà, wọ́n ń ja wọn lógun pẹ̀lú bí wọ́n ti gbọgbẹ́ tó, pẹ̀lú bí wọ́n ti gba ọgbẹ́ tó, tí wàhálà ti bá wọn, lọ́lọ́run fi ṣe ládéhùn fún wọn pé alladhina stajabu lillahi.
الذين استجابوا لله والرسول من بعد ما أصابهم
Ọlọ́run láwọn tí wọ́n jẹ́ pé Ọlọ́run àti àwọn tí wọ́n jẹ́ pé Ọlọ́run tí wọ́n sì jẹ́ pé òjíṣẹ́ rẹ̀ lẹ́yìn ìgbà tí ọgbẹ́ wọ́n ti gba ọgbẹ́, Wọ́n ti gbọ́ ọgbẹ́, wọ́n gbé ìgbésẹ̀ dáadáa, wọ́n wá gbìyànjú, wọ́n jẹ́ pé Ọlọ́run, wọ́n sì jẹ́ pé ànábì wa máa.
القرح. للذين أحسنوا منهم واتقوا أجر عظيم.
Ọlọ́run ní fún gbogbo àwọn tí wọ́n ṣe dáadáa tí wọ́n sì bẹ̀rù Ọlọ́run, ẹ̀san tó tóbi ń bẹ fún wọn. Umaru wá gbìyànjú àtàwọn jẹ̀mọ́ táwí, wọ́n jà àwọn kèfèrí yìí lógun. Kọ́dà rí Umu Amara tó jẹ́ aráàlú Madina, òun náà ń ṣe gbogbo agbára láti lè tí ogun títí òun náà ń gbìjà fún òjíṣẹ́ láànábì wa Muhammad, gẹ́gẹ́ báwọn obìnrin tàwọn Àkùrẹ́sí náà tí wọ́n ń ṣe fáwọn ọkọ wọn.
حتى
Ihun tóun wá ń ṣe ńjọ́ náà, òun ń pín omi fún gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn mùsùlùmí, títí òun náà tún gbọgbẹ́, òun náà gbọgbẹ́ lójú ogun. Eléyìí wá fa sábàbí tọ́já sí pé Ànábì wa Muhammad títí àtọ́là ń bẹ fún Ànábì gun eré àpáta, Ànábì gun eré àpáta yìí, àwọn mùsùlùmí wọ́n wá rọ̀bì tẹ̀.
عليه وسلم. وتجمع حوله بعض المسلمين الذين فرحوا برؤيته.
Ìgbà tá máa rí ànábì, inú wọn dùn wípé kì í ṣe pé ànábì kú o.
وعادت الطمأنينة إلى
Ìfàyàbalẹ̀ wọn padà dé.
وقاتل عمر بن الخطاب ومعه جماعة المهاجرين الكفار
Umar ọmọ Khattab ńgbà wọn ànábì, wọn wá ń gbé ogun ti àwọn tí wọ́n jẹ́ àwọn kèfèrí.
الذين كانوا فوق الجبل.
Àwọn tí wọ́n lọ gun orí òkè ibi tá ànábì fi àwọn ọ̀tá fàádọ́ta tí wọ́n padà wá fi lẹ̀.
ولما رأى الكفار أن المسلمين قد تجمعوا حول النبي عليه الصلاة والسلام
Nígbà táwọn kèfèrí wá rí i pé àwọn mùsùlùmí wọ́n ti kóra wọn jọ sí agbègbè ànábì, wọ́n ti rọgí ká ànábì.
تركوا المكان وعادوا إلى مكة.
Wọ́n wá padà wá fàyè náà lẹ̀ ni wọ́n bá sáré wọn bọ̀ lọ Mọ́kà lọ.
كان من نتيجة المعركة
Jàmáà, nínú àwọn ehun tọ́lọ́run ní ó ṣẹlẹ̀ lógun yìí tó jẹ́ àbájáde ogun tí wọ́n jà ń jọ náà.
أن قتل أكثر من 70 مسلما.
Òun ni pé ìfaragba àwọn mùsùlùmí ń jọ́nà ọlọ́ọ̀dẹ́ bíi pé wọ́n ṣe lọ́ṣẹ́, wọ́n pa bí èyí tó ju bí 70 èèyàn lọ nínú àwọn mùsùlùmí.
وكانت الفاجعة الكبرى في قتل حمزة بن عبد المطلب.
Tẹwárí nǹkan òjijì. Nǹkan òjijì tó ṣẹlẹ̀ nínú ogun Uhud tó sì jẹun tó bá Ànábì wa Muhammad jẹ́ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí náà ní pípa tí wọ́n pa Hamza, ẹ̀rí báyìí, ọmọ Abdul Muttalib tí ń jẹ́ ọkọ Ànábì wa Muhammad, èyí tí wọ́n bẹ̀ ọ̀wẹ̀.
الذي قتله الله عليه وسلم.
Ẹ̀rí Utuba, Hindu ọmọ Utuba, òun lọ bẹ Akíyù lọ ọ̀wẹ́ wípé kí wọ́n ta ọfà, kí wọ́n yìn ìlú Hamza tí wọ́n ń jẹ́ ẹ̀gbọ́n bàbá Ànábì.
انتقاما لمقتل أبيها وأخيها.
Láti lè gbẹ̀san. Ipe Hamza ló pa bàbá tòun lójú ogun, ó fẹ́ gbẹ̀san lára rẹ̀.
وأخيها.
Ńgbà ẹ wá wo ń ṣẹlẹ̀ tó tún ṣẹlẹ̀ fáwọn ènìyàn àná, àwọn sàbí Ànábì wa Muhammad, ńgbà wá pa àbòsí, ó tún wá lanú ẹ̀ lọ́yọ̀ ẹ̀dọ̀ ẹ̀ jáde ní wọ́n rún, ó wá gbé fún Túbà. Èyí ni Hindu ọmọ Túbà lòun wá rún lẹ́nu. Ọlọ́run wá fi àwọn ẹni tí wọ́n jagun náà, tí wọ́n kú sójú ogun náà, Ọlọ́run tún wá fi wọ́n lọ́kàn balẹ̀ gbérí ahọ́n Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Tálùkùránì fi sọ pé la tahsabanna alladhina qutilu fi sabilillahi amwata.
بل أحياء عند ربهم يرزقون.
Ọlọ́ni wa Ànábì má rò pé àwọn tí wọ́n pa sójú ogun, àwọn tí wọ́n jáde láyé lójú ọ̀nà tàwa Ọlọ́run, má rò wọ́n yìí pé ẹ má rò bẹ́ẹ̀ pé òkú ni wọ́n, wọ́n kú tí wọ́n ti tán náà ni. Gbogbo àwọn tí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n ń gbèjà kí ẹ̀sìn ó tàn ká, Gbogbo àwọn tí wọ́n ń polongo ń pé kí gbólóhùn Ọlọ́run kó máa ga sókè, Ọlọ́run ní má ṣe ìṣirò wọn pé bí wọ́n ṣe pa wọ́n sójú ogun ni, bí títà bá wọn síbi ìgbìyànjú sójú ọ̀nà Ọlọ́run. Ọlọ́run ní ẹ má pè wọ́n lóko o.
بل
Balẹ̀ àhàyà àwọn, ṣùgbọ́n dé àhàyà òun Alààyè ni wọ́n, inda rabbihim, lọ́dọ̀ ọba wọn.
ربهم. يرزقون.
Ọlọ́run fi ipò wọn, ààyè wọn fi hàn wá, alààyè ni wọ́n jẹ́. Alààyè náà wọn ò sí lọ́dọ̀ ẹnikẹ́ni, inda rabbihim, lọ́dọ̀ ọba wọn, yurzaqun, tí wọ́n ń ṣe ìjẹ ìmú iná lò fún wọn níbi wọ́n wà.
فرحين
Ọlọ́run wá fi wá hàn wá ipe kí ni ìwàsí wọn, kí ni ìrísí wọn.
آتاهم
Ọlọ́run ní farihina bima atahumullahu min fadlihi. Wọ́n jẹ́ ni tí ń dunnú, wọ́n jẹ́ ni tí ń yọ̀ látara ohun tí Ọlọ́run ọba bù wọ́n nínú ọlá rẹ̀.
ويستبشرون بالذين لم يلحقوا
Wọ́n sì máa fúnra wọn nírò dùnú nípa àwọn tí ò tí ì wá pẹ̀lú wọn níbi wọ́n wà.
ألا خوف عليهم ولا هم يحزنون.
Khawfun Ipe ìbẹ̀rù ò gbọ́dọ̀ sí fún yín o, kò gbọ́dọ̀ sí fòyà fún yín, ẹ sì ní banújẹ́ lérí gbogbo ohun tẹ́ wá ṣe láyè. Eléyìí fífi wá hàn wá wípé ẹnì kọ̀ọ̀kan wa náà, gbogbo ohun tá a bá ń wà, tá a bá ń gbìyànjú sójú ọ̀nà Ọlọ́run ò rí kan kù, Ọlọ́run ò rí gbogbo ẹ̀yán yàn, ó sì jẹ́ kí á fira wa ní ọkàn balẹ̀. Àti pé nínú ogun yìí náà ni Ànábì wa Muhammad ó ti gbọgbẹ́. Òkúta kan lọ́kàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́kàn ní ètè ìsàlẹ̀, tó wá ká lẹ́yìn ọ̀ọ́kán ní ètè ìsàlẹ̀ ní ó wá bẹ́jẹ̀, ètè ìsàlẹ̀ ní bẹ́jẹ̀, bí bẹ́jẹ̀ tẹ́ yọ bẹ́jẹ̀ tí nǹkan yìí wá lójijì lànàbí bá já sínú kòtò táwọn ọ̀kan nínú àwọn kèfèrí tí wọ́n wà lẹ̀.
وشج رأسه.
Ọlọ́run Gbogbo ohun tí wọ́n ń jẹ́ eré Ànábì wa Muhammad sallallahu lọ́wọ́ abẹ́fẹ́ jẹ́ ẹ̀rí báyìí nísìn. Èyí ni wá fa sábàbí kí wọ́n mọ̀ kígbe pé wọ́n ti pa Muhammad, àwọn ti ṣe Muhammad lọ́ṣẹ́. Ọlọ́run wá sọ fi wọ́n lọ́kàn balẹ̀ pé bá a bá tẹ̀ wá sọ yí pé Muhammad sallallahu alayhi wa sallam ọlọ́ọ̀dẹ ni wọ́n ṣe lọ́ṣẹ́, àbí títán lọ́dọ́ dé bá ń gbé àsìkò tí ó lò láyé ó tó. Ọlọ́run ní ń kọ́ lábòtán àlá àgọ́bìkún. Ẹ̀yin tẹ́ ẹ wà pẹ̀lú ànábì, ṣé ẹ ṣẹ́rí padà sí inú ọ̀sìn yín tẹ́ ẹ ti ń sìn tẹ́lẹ̀ ni? Ẹ ṣẹ́rí padà sọ́dọ̀ àwọn ọmọ ìyá yín tẹ́ ẹ jọ ń ṣe ohun tí ọ̀dá tẹ́lẹ̀ ni? Ọlọ́run ní ẹgbọ́n o, wàá máa ya nǹkan aláàkìbẹ́ yín, gbogbo ẹni tó bá lọ ṣẹ́rí padà sídìí bó ti wà lánàá lójú ọ̀nà òkun.
الله شيئا.
Fálánì yọdún rọ̀lá ẹ̀ṣẹ̀ kò ní Ọlọ́run ọba láàbí ọ̀kọjá pé ó ní rẹ̀ lára ni.
الله الشاكرين.
Ọlọ́run ní èmi Ọlọ́run máa ṣẹ̀san fún gbogbo ẹni tó mọ̀ọ́re ìṣe ní mùsùlùmí, gbogbo ẹni tó mọ̀ọ́re ìjẹ́ mùsùlùmí tó ṣera rẹ̀ lẹ́ni ìjẹ́ mùsùlùmí ní kọ̀kọ̀ àti ní gbangba.
الله أكبر.
Jẹ̀mọ́, eléyìí fi hàn wá ní ọ̀pọ̀lọpọ̀ wípé ogun Uhud, ibẹ̀ ni Ànábì wa Muhammad ó ti rí, ó ti ní ìpalára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ní ìpalára. A sì rí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípa ìbánisọ̀rọ̀ ṣe nǹkan míì lẹ́yìn. Jẹ̀mọ́, kí làwọn ẹ̀kọ́ tá a fẹ́ wá rí kọ́ nínú ogun yìí? Ogun yìí fi hàn wá nínú àwọn ẹ̀kọ́ tá a fẹ́ mú bẹ̀. Qayyimatul masuliyya, pàtàkì ihun tá à ń pè ní ojúṣe, kéèyàn gba ojúṣe dání, ìwọ̀ dání, wípé máa ṣe nǹkan báyìí léyìí tí wọ́n gbé lé ní lọ́rùn.
فقد برزت في شخصية النبي محمد.
Èyí tí wọ́n gbé lé ní lọ́rùn ni, àbẹ́yìí tí ó wà lákàtà ẹni ni, àbẹ́yìí tí ó já sí pé ìlú ló darí rẹ̀ sọ́dọ̀ wa ni. Nítorí pé a rí pé nínú ogun yìí ó hàn fún wa ń bẹ̀ nípa pé ìjẹ́yìn Ànábì wa Muhammad àti ojú kòkó rẹ̀ níbi ìgbé àpèjúwe dáadáa kalẹ̀ nípa pé bá a bá gba ìwọ̀sọ́rùn, a máa ń dúró tì í. Bákan náà, a sì máa ń darí ẹ̀ ní ìdarí tó dáa ni, a sì máa ń mójútó. Ìmójútó náà ni ká dáàbò bo nǹkan yìí. Ànábì dáàbò bo àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí, ó sì wá ìdáàbòbò fún ìlú Màdínà, ó sì ti aburú kò nílùú Màdínà. Inú ìtì aburú kò ní fún Màdínà náà ní gbígbà tá ànábì gbà lẹ́nu àwọn sàbẹ́mì tí wọ́n sọ pé Muhammad, ẹ má jẹ́ àjòkó kí wọ́n wá bá wa, ẹ jẹ́ á lọ jáde ká lọ bá wọn, nítorí pé gbogbo ààyè tógun bá ti ṣẹlẹ̀, àmọ́ ká kánjú, àmọ́ yára bà nǹkan jẹ́.
Ogun yóò yára ba nǹkan jẹ́, àmọ́ ká tó lè rí ìtò àmọ́ pẹ́. Ànábì gbà fún wọn láti gbé aburú kò fún lu Madina. Bákan náà, bá a bá wò ó nínú ìdúró àti máa san ìwọ̀ tá a gbélé ní lọ́hùn tí ń jẹ ojúṣe, tá a sì jẹ́ni tí wọ́n bi léèrè ọ̀rọ̀, a rí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nípa pé kéèyàn jẹ́ ni ojúṣe, kéèyàn jẹ́ ni tí ìwọ̀ ń bẹ lọ́hùn rẹ̀, Ànábì gbé àdísì kan kalẹ̀ tó kó gbogbo ohun tí ó lè máa jẹ́ ìwọ̀ tó wà lọ́rùn aṣáájú: ìṣe baálé ilé, ìṣe ọ̀gá abiṣẹ́, ìṣe ìmáàmù, ìṣe àfáà, ìṣe olórí ìlú. Ànábì ń sọ fún wa nínú àdísì Abdullahi ọmọ Umar bin Khattab, ó ní sami'tu Rasulullahi sallallahu alayhi wa sallam, Ànábì ní kullukum ra'in.
Wa kullukum mas'ulun an ra'iyatihi.
Ànábì ní ẹgbẹ́ gbogbo yín la dáná jẹ, ẹni tá a sì bi léèrè ọ̀rọ̀ ní nípa ìdẹ́ranjẹ yín.
Al-imamu ra'in.
Ìmáàmù èyí ni aṣíwájú, kì í ṣe ìmáàmù mọ́sálásí nìkan. Ẹni tá a ṣe láṣáájú nínú ilé, a ṣe láṣáájú nínú ẹbí, a ṣe láṣáájú nínú jàmá, a ṣe láṣáájú ládùúgbò, kọ́lọ́ máa mọ̀ dájú wípé ra'in, adaranjẹ lòun jẹ́ o.
Mas'ulun an ra'iyatihi.
Wọ́n sì bi òun léèrè nípa báwo lòun ti dà á jẹ, báwo lòun ṣe sí, bọ́ bá wò ó ṣe dá, bọ́ bá wò ó ṣá ìdá. Ọba tó ní ààrẹ kò ní gbáre fẹ́ni tó lẹ̀bi, kì í sì gbé ẹ̀bi fẹ́ni tó láre. Wọ́n bi ẹ́ léèrè báwo ló ti ṣe é sí.
Fi ahlihi.
Bákan náà, baálé ilé òun la dára jẹ nípa àwọn aráalé ẹ̀, òun ní dà wọ́n jẹ. Kó sì mọ̀ wípé gbogbo baálé ilé kọ̀ọ̀kan la béèrè báwo ló ti ṣe lé sí. Gbogbo mágàjí ẹbí kọ̀ọ̀kan la béèrè báwo lẹ ti ṣe bí sí. Gbogbo àwọn ẹni tí wọ́n jẹ́ baálé ilé nínú ilé, àwọn bàbá kọ̀ọ̀kan, gbogbo àwọn bàbá tí wọ́n ya bàbá Tòkunbọ̀, bàbá kò fẹ́ nǹkan ṣe, àfẹnú nìkan, àfi ká fẹnu yẹran sọ́bẹ̀. Ẹ rí wọn lójúṣe tí wọ́n ń ṣe nínú ilé, wọn ò lójúṣe tí wọ́n ń ṣe lérí ìyàwó, wọn ò lójúṣe tí wọ́n ń ṣe lérí àwọn ọmọ. Àwọn ọmọ lọ́bẹ̀rẹ̀ iléèwé yìí, àfi kọ́ máa já tọ́ka, àfi kọ́ máa fẹnu yẹran sọ́bẹ̀, kò ní nǹkan kan tí ó ṣe. Ẹ̀rí ó sì lè pa irọ́ kílẹ̀ mọ́. Ẹ̀rí báyìí nísìn, irú àwọn aláwọn ẹni máa rántí pé wọ́n bi ẹ léèrè gbogbo wọn bó ti ṣe sí, wọ́n bi ẹ léèrè, wọ́n bi ẹ léèrè báwo ló ti rìn sí, báwo ló ṣe é gbà. Baálé ilé ọmọ gbàgbé wọ́n bi òun léèrè.
Wal mar'atu ra'iyatun.
Ìyálé ilé náà, adaranjẹ lòun náà, adaranjẹ lòun náà.
Fi bayti zawjiha.
Nínú ilé ọkọ rẹ̀, nínú ilé baálé rẹ̀.
Mas'ulatun an
Kó sì má gbàgbé pé wọ́n bi òun léèrè nípa báwo lòun ti darí àwọn èèyàn sí, báwo lòun ti da àwọn ọmọ jẹ nínú ilé ọkọ tòun. Báwo gbogbo ẹ̀yin ìyá tẹ́ ẹ máa ń dájú àwọn ọmọ yín kọ àwọn bàbá, gbogbo ẹ̀yin ìyá tẹ́ ẹ máa ń fa àwọn ọmọ yín fi máa dà àwọn ọkọ yín láàmú, lọ́ọ́ máa mọ̀ pé Ọlọ́run yóò padà wá bi ọ́ léèrè, yóò bi ẹ́ léèrè báwo ló ti ṣe é sí. Gbogbo irọ́ tó ọmọ ń pa, tó ọmọ ń kì í sọmọ létí, gbogbo àwọn ète tó ọmọ ń nà á lẹ̀ sọmọ ń rún làákàyè, tọmọ fi ń ṣe bákan bákan bákan, lọ́mọ ìpé ọ̀ǹdájọ́ sọ́dọ̀ Ọlọ́run ni. Bájọ bá pé 30, ẹni tọ́làjọ, tọ́jọ́ bá pé 31, ẹni tọ́làjọ ó mú kàn bẹ̀, 30 tó kù ọ́ padà kò. Lọ́mọ ìpé bó o ti ń darí ilé ọkọ, bó o ti ń darí ilé àwọn ilé, bó o ti ń ṣe, ẹ̀yin ìyá tẹ̀ ẹ́ mú gbogbo ilé tẹ̀ ẹ́ dàrú lẹ́nu, ẹ má gbàgbé pé Ọlọ́run ò bí yín léèrè, Ọlọ́run ó bí yín, kò sọ́gbọ́n kọ́ mọ́ bí yín. Kí ni ó wàá fi bí yín? Allahu a'lam. Kí ni ó wàá fi bí yín? Ẹ mọ̀ ibi tí wọ́n gbà bí yín, ẹ mọ̀, yóò bí yín bí yóò sì tún bí yín lálẹ́ kìyàmà. Ànábì ní bẹ́ẹ̀ bá ti ń rántí pọ́lọ́hún ó bí yín lé, ẹ̀yà ṣe jẹ́jẹ́, ẹ̀yà ṣe mẹ́dọ̀. Gbogbo ìyàwó nínú ilé ọkọ, àlọ́ rẹ, àbọ̀ rẹ, ìjáde rẹ, ìlọsọ́tún rẹ, ìlọsọ́tì rẹ, lọ́mọ yìí pé adaranjẹ nìyẹn. Ìgbésẹ̀ tó o bá ń gbé làwọn ọmọ ọmọ wò kọ́ṣe, àwọn ọmọ pàtàkì jùlọ àwọn ọmọ lóbìnrin ni wọ́n mọ wò kọ́ṣe. Wá gbé ìgbésẹ̀ dáadáa, torí pé anti mas'ulatun, ìwọ wọ́n bi ẹ́ léèrè, kò sọ́gbọ́n pé wọ́n bi ẹ́ léèrè ní pé á báwo ló ti rìn gbà ibi tó a dágbére pé ọ̀ ń lọ, ọ̀ ń lọ ọjà lọ dágbére, ibòmíì lọ yọ sí, ibìkan lọ dágbére, ibìkan ni wọ́n ti rí, ibòmíì ni wọ́n ti rí ẹ. Lọ́ọ́ mọ̀ pé gbogbo ẹ̀ ló ṣèṣirò níwájú Ọlọ́run, Ọlọ́run ó sì bi ẹ́ léèrè.
Wal khadimu ra'in.
Bákan ẹ̀là khadimu.
Sayyidihi.
Bọ́ọ̀yì ọmọọṣẹ́, ọmọ kéwú lọ́dọ̀ àáfàá, Ọmọ àkọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá.
راع.
Kúwà náà lọ́ọ́ mọ̀ wípé bó o ti ń bẹ lábẹ́ ọ̀gá nì, bó o ti ń bẹ lábẹ́ àfáà nì, bó o ti ń bẹ lábẹ́ olówó rẹ nì, tọ́jọ́ ga rẹ nì, lọ́ọ́ mọ̀ ìpè adaranjẹ níwọ náà. Gbogbo dúkìá ọ̀gá rẹ, gbogbo dúkìá àwọn nǹkan ọ̀gá rẹ, gbogbo dúkìá ntọ́ bá jẹ́ àwọn ọ̀gá rẹ, gbogbo owó àwọn àfáà rẹ, àwọn ìmáàmù wọn náà tọ́jọ́ wọn ọmọ kéwú lábẹ́ àfáà, gbogbo owó wọn, àwọn nǹkan wọn nì, lọ́ọ́ mọ̀ ìpè wọ́n bi ẹ́ léèrè ń pa rẹ̀. Báwo ló ti ṣe é sí? Ìwọ tó fẹ́ ọkọ ọmọ fi wọ́ àdàpé olè ní jẹ́ kéèyàn fi wọ́ ẹ̀rí tó ọmọ mú kan mọ́kan, lọ́ọ́ má mọ̀ dájú pé gbogbo bó ti ń ṣe, ìwọ tó ọmọ ń jọ́gà rẹ̀ lówó, tó ọmọ pàkan mọ́kan, tó tàkan ràn kan, tó tàkan mú kan, tó ọmọ sẹ̀rú, tó ọmọ tìbọnú ara wọn, lọ́ọ́ mọ̀ pé a wọ́n bi ẹ́ léèrè báwo ló ti ṣe sí. Wọ́n bi ẹ́ léèrè.
رعيته.
Kò sí ọgbọ́n wípé kí wọ́n má bi ẹ́ léèrè nípa báwo ló ti dà á jẹ. Ìwọ tí wọ́n gbé ṣọ́ọ̀bù kalẹ̀ fún, ìwọ tí wọ́n fi ọkàn tẹ́ lọ́mọṣẹ́, tọ́gà gbé ṣọ́ọ̀bù kalẹ̀ fún ọ pé gbìyànjú bá mi ṣe bí ìtọ́jú mi, kò fìyà jẹ ọ́, owó oṣù ẹ ọ̀tàṣe, ń tọ́jú ẹ dáadáa, ń ṣe ohun tó yẹ kó ṣe pẹ̀lú ẹ. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà, ọ̀ ń ṣàbòsí, ọ̀ ń ṣẹ̀rú, ò ń mú kan mọ́kan. Bó o ti wá mú kan mọ́kan, má gbàgbé o, mas'ulun an ra'iyatihi, pé ẹni tá a bi léèrè nìyẹn nípa pé báwo ló ti ṣe sí.
وكلكم راع.
Gbogbo yín yányán.
ومسؤول عن رعيته.
Ọkùnrin yín, obìnrin yín, ẹ lọ mọ̀ àmọ̀dájú pé gbogbo yín la dára jẹ láyé o. Wọ́n sì bi yín léèrè nípa pé báwo lẹ ti dà á jẹ sí. Ẹni tá a bi léèrè nìyẹn, má gbàgbé. Torí pé wa nus'alu kulluna an kulli shay'in, wa nus'alu kulluna Walakinna iza mutina bu'isna wa nus'alu kulluna an kulli shay'in.
عن كل شيء. ونسأل كلنا عن كل شيء.
Bàbá kú tán, wọ́n gbé àdìde o, wọ́n sì bí ẹnì kọ̀ọ̀kan wa pé báwo la ti ṣe gbà, báwo la ti ṣe gbà, báwo la rìn gbà.
إذا تركنا لكان الموت راحة كل حي.
Kódà kó tó di jẹ̀mọ́, kó tó di bíi pé Kó tó di bíi pé a kú pàápàá, jẹ̀mọ́, ntọ́ ọba ń ṣe láyé ń ṣe ẹ́ o. Ntọ́ ọba ṣe, tọ́ ọba ti ń ṣe láyé, ọmọ ìṣe ẹ́. Bó o ti máa ń ṣe lábẹ́ àwọn èèyàn, ìwà sí iye, ìlú sí iye, àbí bó o ti ń da ẹran ẹ̀ jẹ, èsì ẹ̀ ó ń padà rí o. Bó o ti ń ṣe ìwà tó ń wù, ìgbésẹ̀ tó ń gbé, ọkùnrin ni ẹni, obìnrin ni ẹni, ọmọdé ni ẹni, ìgbésẹ̀ tó ń gbé, ìwọ náà sáà rí, ọ̀ ń kàn nínú ìgbésí ayé ẹ̀, ọ̀ ń kàn nínú ìgbésí ayé, ọ̀ ń kàn nínú ìṣe ẹ̀. Ń fi hàn wáyé pé bá a bá gbé ìwọ̀ tá a jẹ́ ní ojúṣe, ká ṣe dáadáa pẹ̀lú ojúṣe wa. Nínú àwọn ẹ̀kọ́ tó tún yẹ ká mú dání.
القدوة حيث حفظ التوازن والتوسط والسير الحثيث.
Bákan náà, Nínú ogun Uhud, àpèjúwe dáadáa ní Ànábì wa Muhammad jẹ́. Àwa náà gbọ́dọ̀ ṣe alápèjúwe dáadáa nípa wípé kí ni nípò tó ṣe pé ká ṣọ́ ìṣe wọn tí wọ́n sì ìdúró láàárín. Bákan náà, gbogbo bá ti máa rìn nínú ìgbésí ayé wa, ká rìn nílé ọ̀nà tọ́tọ́, ká má rìn ìrìn tẹ̀bẹ̀lẹ̀ kú ọ̀tẹ̀, ìrìn kò ṣe kú kò ṣẹ́yẹ. Bákan náà,
الحكمة في استعمال السلطة إن أعطيت له.
Ká sì fi òye àti làákàyè ká fi gbé àṣẹ tó bá wà lọ́wọ́ wa, tọ́lọ́run bá gbàṣẹ lé wa lọ́wọ́. Ká má sọ pé ohun tá a bá ṣe náà ni, ohun tá a bá ṣe kò wọlé o. Wo ànẹ́bì, ńgbà ànẹ́bì na ọ̀rọ̀ lẹ̀ fáwọn sàábé, ó ní ohun tí mo rò ní àwọn sàábé ní ànẹ́bì ọba sí, àmọ́ tá a bá tún ṣe báyìí ńkọ́? Ìdí nìyẹn táwọn bàbá wa, wọn a máa pe àwọn lọ́balọ́ba, wọn a máa pè wọ́n ní àfiyèsí, kì í ṣe kábíyèsí. Àfiyèsí bọ́rọ̀ bá délẹ̀, bí wọ́n bá fẹ́ fún àwọn ọba, wọ́n bá fẹ́ fún wọn sùúrù, àbí wọ́n fẹ́ pe àkíyèsí wọn sípa pé kán má ṣínú bí, kán má ṣẹ̀ṣẹ̀ gbé, wọn á ní àfiyèsí o. Gbogbo ohun tá a bá sọ, àbẹ́jọ́ tá a bá dá, káfiyèsí. Bọ́lọ́hún bá wá gbé agbára fún ọ, àbọ́lọ́hún gbé ẹ sípò, tẹnu ẹ̀ka ọ̀rọ̀, má sọ ìsọkúsọ, má máa fẹnu yẹran sọ́bẹ̀, má máa fẹnu jábàtà pé kò síhun tí ì lè sọ, ń sọ yálàyà fún wọn. Tó o bá lọ sọ yálàyà fẹ́nìkan, ọmọ pọ̀rí wọn pọ́pọ̀ ń tọ́ gbọ́ lẹ́nu ẹlòmíì. Tó o bá wá sọ yìí pé ìwọ́jọ àwọn ẹnìkan lọ, Ìwọ ìhun tó bá wù ẹ́ ló lè wí fẹ́yàn, má gbàgbé ohun tí ń bẹ lẹ́nu ẹlòmíì. Ẹ fiyè sí, ẹ fi làákàyè sí. Bákan náà,
معرفة ما له فيطالب به وما
ẹ̀kọ́ tá a tún fẹ́ kọ́ nínú ogun Uhud, òun ni pé ká mọ ohun tó jẹ́ ojúṣe tó yẹ á ṣe, ká sì mọ ohun tó jẹ́ ìwọ̀ tó yẹ á dá padà fẹ́yàn àti tiwa náà tó yẹ ká béèrè.
به. حسن الظن واستبشار المستقبل
Ká sì máa ní èrò dáadáa, ká máa ní èrò dáadáa sọ́lọ́run, ká sì máa mọ̀ pọ́jọ́ iwájú ọ̀dà.
قبول المساءلة والنقد
Fàkásírátù lè rí fáákà minan nifaq.
من النفاق.
Ká sì ní ara gba, ká ní ara gba ibi ibi ní bìbí ràn. Tọ́ ọ bá ń ṣe, tọ́ ọ bá ń darí ìjọ, àbọ̀ jẹ́ ìmáàmù nù mọ́sálásí, ó jẹ́ àáfàá níbì kan, àbọ̀ ọjọ́ gàǹbíṣẹ́, ká máa ní àtẹ̀mọ́ra pé wọ́n bí wá léèrè pé àáfàá báwo lẹ ti ṣe é sí, ìmáàmù báwo lẹ ń to ètò wà, ká máa lára àti gbà á sí ọ̀gá tá a bá gbé ẹ sí dín nǹkan, má máa jára pé ẹ̀ṣẹ̀ ń bí mi, ẹ̀ṣẹ̀ ń bí mi, ẹ̀ṣẹ̀ ń bí mi, àwọn òbí ẹ̀ kì í ṣe nǹkan ìwọ nìkan, ọkàn ń bẹ́jú lásán ni lọ́ọ́ farabalẹ̀, ìwọ̀n gbìyànjú sí díẹ̀, wọ́n ó béèrè, jẹ́ wọ́n ó béèrè. Tábà bí ẹ tó a bá jẹ́ ní òdodo, ọ ṣàlàyé, kò fàjà lọ, ìbéèrè ọ̀fàjà.
وقبول النقد.
Kó o sì wá jẹ́ ni tí ó máa wá gba àwọn àtakò tí wọ́n máa takò ọ́ pé èyí tó ẹ ṣe ṣèyí báyìí, gba àtakò, àwọn èèyàn máa lọ àtorí kò dì fún ọ.
فكثرة الوفاق من النفاق.
Nítorí pé ká sọ̀rọ̀ lẹ́njọ́ mi káwọn èèyàn ní gbogbo ara fọwọ́ sí i, àmọ́ bí mùnàfíkì o máa kíyè sára. Tó a bá sọ ọ̀rọ̀ kalẹ̀ ńjọ́ mi táwọn èèyàn ní gbogbo ẹ̀ àti gbọ́ ọtẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀ wòye, ìmọ̀ ń bí mùnàfíkì, ìmọ̀ ń bí ìkùnsínú lẹ́yìn. Bákan náà,
وكثرة الخلاف الشقاء.
ká máa wá pọ̀ lára òǹgbóhùn, káàró òǹgbóhùn máa ṣẹlẹ̀, a máa pín ìjọ, a máa bí kí a ṣe tẹ́ni lọ́tọ̀ọ̀tọ̀, máa látẹ̀mọ́ra káwọn èèyàn bí ẹ léèrè.
ولا مسؤولية بغير مساءلة.
Onílámọ̀sọ òlíyà.
بغير مساءلة.
Ẹ̀yìn kò sí ohun tá à ń pè ní ìṣojúṣe, kò sí ìṣojúṣe ìsan ìwọ̀, kò sí ẹni tá a bá pè ní lágbájá ẹni ojúṣe ni responsible ni láì kò ní bí léèrè, á bí léèrè náà. Tá a bá ti gbé ẹ síbẹ̀, á bí ẹ léèrè.
ولا أمانة من غير مسؤول.
Á bi ẹ́ léèrè o. Wọ́n náà.
ولا أمانة من غير أداء مسؤول.
Kò sì sí ohun dógò, kò sí àmánà fún yẹn nígbà téèyàn ọba lè ṣe ojúṣe ohun tá a bá gbé sí díẹ̀. Ẹ̀rí tó já sí pé gbogbo ohun tí a bá gbé ẹ sí díẹ̀, ìwọ wọn ni à ẹ mọ̀ bí mi léèrè, à farabalẹ̀, á bi ẹ léèrè, á bi ẹ léèrè, ọ̀ràn yẹn ní ká bi ẹ léèrè. Bákan náà, bákan náà, nínú àwọn ẹ̀kọ́ tá a tún fẹ́ kọ́, kí mọ́tò tán àtúlọ́káìd, pàtàkì ká tẹ̀lé aṣáájú.
التعاون مع الجميع وعدم
Báṣáájú bá sọ pé báyìí la fẹ́ tọ̀, tọ́jọ́ náà Ọlọ́run àti tànẹ́bí ẹjẹ́ àtọ̀ ò tọ́rọ Ọlọ́run sọ nínú Alukur'ani tí tó bá já sí pé àwọn sàábé ń jọ náà, àwọn ọ̀tá fàádọ́ta ni wọn ò bá kọ ọ̀rọ̀ ànábì ilẹ̀ tí wọ́n sọ kalẹ̀ ni ọjà tó wá jẹ́ àwọn mùsùlùmí níkẹyìn ní kì bá ti jẹ wọn. Lọ́lọ́run fi sọ fún Ànábì wa Muhammad wa laqad sadaqakumullahu wa'dahu.
استحسونهم بإذنه.
Ọlọ́run lòun Ọlọ́run bá déhùn iṣẹ́ nígbà tẹ́yìn náà ń kẹ́fín pẹ̀lú àṣẹ ọba náà.
حتى إذا
Bẹ́ẹ̀ ni wà títí ẹ fi kùnà.
وتنازعتم في الأمر.
Ẹ wá ṣe àróhùngbòhùn láàrin ara yín.
وعصيتم من بعد ما أراكم ما تحبون.
Ẹ wá kọ àṣẹ ànábì sílẹ̀ lẹ́yìn ìgbà tọ́lọ́hun ti fún rí ihun tẹ́yìn náà fẹ́, òun náà ní kẹ́ jẹjà, ẹ ti jẹjẹ, ẹ ti jèrè ogun, àmọ́ ẹ kọ àṣẹ ànábì ńlẹ̀ lẹ́yìn náà.
منكم من يريد
Ọwọ́ àánú yín tí wọ́n ń lé ayé.
ومنكم من يريد الآخرة.
Ó sì wà àánú yín tí wọ́n ń lé àlùkìyámà.
ثم صرفكم عنهم ليبتليكم.
Lẹ́yìn náà lọ́lọ́run wá yọ yín kò nínú àgàjà tẹ́ wà líyẹ̀bùtẹ́lì àkọ́m láti pé kọ́ba náà lè dán yín wò pé àìgbọ́ràn yín ló sún yín débi o.
ولقد عفا
Àmọ́ pàápàá ọba náà ti wá mójú kò fún yín.
والله ذو على المؤمنين.
Fadli ala àlímọ̀. Ọba tá a wá wí, ọba àjùlọ ọlá ni lórí gbogbo àwọn tí wọ́n bá gba Ọlọ́run ọba gbọ́. Jẹ̀mọ́, Ọlọ́run fi hàn wáyé pé pàtàkì ni bá ṣáájú ẹni bí wọ́n bá sọ ọ̀rọ̀ fún ni ká tẹ̀lé. Àìtẹ̀lé èèyàn pẹ̀lú inú méjì, àìtẹ̀lé èèyàn pẹ̀lú ọkàn méjì. Ó ti pọ̀ nù sáà tiwa yìí. Bí wọ́n bá rá ṣáájú, ọ̀rọ̀ tí wọ́n bá sọ ọ̀tọ̀ ni wọ́n lè máa kí àdúrà mọ́lẹ̀. Mùnáfíkì ní sì máa ń ṣerú ẹ̀. Àwọn àdúrà ńláńlá, àdúrà tóun náà tẹ̀ béèrè fún ni wọ́n máa ṣe fún.
Ẹ̀rí ọ̀jọ̀gbọ́n ni yóò tí kà máa fa ọkọ̀lì mọ̀nà bí lisani wáyà rógò àǹkà kà máa yà rógò sàlábù.
بلسانه ويروق عنك كما يروق الثعلب.
Ẹ̀ ihun tí wọn náà béèrè lọ́dọ̀ Ọlọ́run ni wọ́n máa tọrọ fún ọ.
ويروق عنك كما يروق الثعلب.
Ẹ̀rí yóò máa wá dé, yóò máa wá dé ẹlẹ́kẹ̀, yóò máa tàn ọ́, yóò máa tàn ọ́. Ẹ̀rí kọ̀lọ̀kọ̀lọ̀ bí ṣe máa ń ṣe. Ẹ̀ bẹ́ẹ̀ ni ìṣe ẹ̀ ni wọ́n máa ń ṣe pẹ̀lú ẹ̀. Ẹ bí àìgbọ́ràn sí aṣáájú lẹ́nu jọ́nà tá ànábì sọ fún wọn, òun ló kọ́ bá ẹlòmíì náà máa mú, yọ máa pọ́n ọ ní, yọ máa pọ́n ọ gẹ́gẹ́gẹ́. Ẹ̀yin ni Ọlọ́run jẹ́ ẹgbẹ́ Ọlọ́run ní, ó sì wà ń kó ẹgbẹ́ Ọlọ́run ní jẹ́ ó pẹ́. Ọlọ́run jẹ́ òye, yọ wà ń kó ẹlòmíì gbọ́ òní yé. Àmọ́ Ọlọ́run nìkan ní ìmọ̀ ń kó ni yọ. Ọba tí wọ́n wá ń kó èèyàn tọ́kọ́ ànábì yọ, yọ kẹ́ni kọ̀ọ̀kan wá yọ.
آمين.
Àní ìlú wàdí ayé.
آمين.
Ẹ̀kọ́ pọ̀ lára ihun tá à ń wí, ká sì gbọ́, ká tẹ̀lé àwọn aṣáájú tí ìbá ti ṣe ń pé ihun tí wọ́n pè wá sí díẹ̀, ó mẹ́sẹ̀ Ọlọ́run, ó mú ìkọlù Ọlọ́run ọba dání. Oríire sì wà ń bẹ̀. Bákan náà ká sì sá eré àǹfààní gbogbo èèyàn, ká má sáré àǹfààní tàwa nìkan, ká má sáré àwọn mọ́tara ẹni nìkan. Àyè tí yẹn bá mọ́tara ẹni nìkan yọ pàdánù bọ̀bẹ̀. Ọlọ́run, èyí tí awí yìí mọ̀ ṣe láwìí mọ̀ fún wa, àwọn náà tá a gbọ́ mọ̀ ṣe lágbọ́ mọ̀ fún wa, kó jẹ́ ara àǹfààní ẹ̀ ní ayé ní kọ̀kọ̀ sáré. Gbogbo ohun tẹ́lọ̀ ń gbé sí àkàtà ẹnì kọ̀ọ̀kan náà ṣe wá lẹ́ni tí ó lè ṣe sójú rẹ̀ kó wá gbà lọ́dọ̀ wa.
آمين.
Subhanallahi wa bihamdihi, subhanallahil azim.
سبحان الله العظيم.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.